Olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ó mà ti tú àṣírí ńlá nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọlá Adeleke, tí Bọ́lá Oyèbámijí tó sì ti jẹ́ kó di mímọ̀ pé kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n má ṣe kálá o, kí wọ́n má ṣe gba gbogbo ìròyìn tí ó ń lọ káàkiri gbọ́ wípé Adeleke àti Tinubu wọn ti ṣe ìpàdé ìkọ̀kọ̀, àdéhùn ti wọ̀ láàrin wọn, àti pé Tinubu yóò gbàbọ̀dè fún òun àti ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé Adeleke àti ẹgbẹ́ òṣèlú Accord Party ẹ̀ ẹni yóò ṣiṣẹ́ fún láti jáwé olúborí lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ ní kò pẹ́ kò jìnnà. Ẹ rántí wípé ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ní on the 15th of August 2026, ẹni gbangba yóò dẹkùn tí kedere yóò bẹ́ wò, tí àwọn èèyàn yóò mọ ẹni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àtẹni tó ń jánu ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olùdíje méjì àwọn yóò wá fẹsẹ̀ múlẹ̀ jù tó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n jọ ń jà sí ipò tóbi jù ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, òun náà ni gómìnà Adémọ́lá Adélékè tóun ti wà nípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun látọdún 2022 tí sáà ọdún 4 àkọ́kọ́ tó sì fẹ́ parí lọ́dún yìí. Ẹnì kejì ní kọmíṣánná ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ìyẹn former commissioner for finance, ìyẹn Aṣíwájú Bọ́lá Oyèbámijí. Òun ni olùdíje ti ẹgbẹ́ òṣèlú APC. Òun àti àwọn ẹgbẹ́ òṣèlú ẹ̀, àwọn ni wọ́n ń làkàkà láti gba ìjọba kúrò lọ́wọ́ gómìnà Adémọ́lá Adélékè. Béèyàn yóò bá sì parọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, agbo òṣèlú bẹ̀ ó ti gbóná jaja láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, nítorí pé àwọn méjèèjì, èèyàn ẹgbẹ́ òṣèlú Accord àti APC, níṣe ni wọ́n jọ ń dáná mọ́ ara wọn gidigidi. Ṣá o, ìròyìn tó wá gba ìgboro ni wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC àti Oyèbámijí tí wọ́n jẹ́ tiẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ní oṣù díẹ̀ sẹ́yìn, gómìnà Adémọ́lá Adélékè ó ti lọ ṣe ìpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fòǹtẹ̀lù Adeleke wípé òun lòún fẹ́ kó jáwé olúborí fún sáà kejì, kí Adeleke kóun náà lè ṣe iṣẹ́ fóun lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Ọ̀rọ̀ ló ti ń jà rìnrìn tó máa ń fi àwọn ọmọlẹ́yìn àti alátìlẹyìn Adeleke lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, lásìkò tí wọ́n ń ṣe ìwọ́de níbi tí wọ́n ti ń kó èèyàn 14,000 jọ láti polongo ìbò fún Oyèbámijí ní ìlú Ilé-Ifẹ̀, nínú Oyèbámijí ti sọ fún àwọn èèyàn pé irọ́ ni Adeleke ń pa. Ó ní gbogbo ìgbà lòun àti Tinubu wá ń sọ̀rọ̀ léraléra báyìí o. Ó ní kò sì sóòótọ́ nínú ìròyìn tó ń jáde pé ó ti fòǹtẹ̀ lu Adeleke. Ó ní Tinubu ti jẹ́ kó mọ̀ pé òun lòun wà lẹ́yìn ẹ̀ o, ẹgbẹ́ òṣèlú APC ni lòun yóò sì ṣe àtìlẹ́yìn fún láti jáwé olúborí.